You.
Amen.
Ọlọ́run á jẹ́ kẹ́ pẹ́ fún wa.
Lágbára Ọlọ́run.
Lágbára Ọlọ́run.
Ẹ máa ṣe 150.
Bẹ́ẹ̀ ṣe wà yẹn.
Bẹ́ẹ̀ni. Ẹ máa ṣe sẹ̀. Ṣé ẹ fọ wàhálà ẹ máa ṣe 150. Ẹ máa ṣe 150, ọ̀dọ̀ yín la máa wà. Ọ̀dọ̀ yín la ti máa ṣù. Ọ̀dọ̀ yín, ọ̀dọ̀ yín. A ní máa fún yín wàhálà.
Ó ti pọ̀ jù Ìjẹ̀bú.
Ẹ jọ, àmàlà tèmi fẹ́ jẹ, mi ò fẹ́ kó ní kókó o. Ẹ jẹ́ kó bẹ́lẹ́. Lọ́nà fún mi kiri. Kí lè lókun àtagbára tí fi sunkún dáadáa.
Kí lẹ máa jẹ?
Jíjẹ.
Kó wá fẹ́lẹ́.
Oní kókó.
Ẹni kó mú tiẹ̀ kó pa.
Olùpa.
Ẹ má jẹ́ kó pẹ́ o.
Ẹ bára yín dọ́gba, ẹ ṣe déédéé. Ẹ̀yin méjèèjì. Ọmọ yìí tún fún mi dọ́là. Ó wà lẹ́, ó wà lẹ́. Èmi àti Kàmílà ó get it straight. Òun kọ́ èmi àti Kàmílà. Tí Kàmílà fún ọ lọ́wọ́ sí kọ́kọ́ èwo ni ilé ìwé lára rà. Wọ́n fún ọ lọ́wọ́. Ẹ bára yín dọ́gba. Ẹ jọ wà ní. Ikọ́ kò ní ṣe yín.
Ará ilé tẹ́ bá ń gbọ́ mi, orúkọ mi ò yí padà, Ọlátayọ̀ Amọ̀kadé. Mo wà pẹ̀lú daddy mi. When you're talking about living legend, àwọn tí wọ́n ní káwa wá jẹun nìyẹn, tí wọ́n pè wá pé ẹ máa bọ̀, ẹ wá tọ́ ọbẹ̀ wò, tí wọ́n dẹ̀ fún wa ní ayé jẹ, tí ayé yẹn dẹ̀ ṣe ń lọ. Ẹni náà ni mò ń sọ, Babátúndé Omídínà, wọ́n wà láàrin wa. Comedy, ẹ bá mi kí àwọn ará ilé, ẹ bá mi kí àwọn
Ẹ káàsán.
Iyọ̀ pọ̀. Ẹ káàsán. Wọ́n fẹ́ mọ̀ yín délédélé, wọ́n fẹ́ dé kẹ́ dárúkọ yín.
Orúkọ mi gangan nísìn òun ni King Babátúndé Omídínà Bàbá Sùwé, ọmọ ìṣẹ́ta kókó oníparí ẹ̀ sí.
Mo ń sọ fún wa, mo ní àwa ní sinimá tí a pè àkọlé rẹ̀ ní Àbẹ́tẹ̀ Àbẹ́tẹ̀, written and produced by
Taiwo ni, of course. My name is Yomi Fabiyi, and this is my papa here, King Babatunde Omidina. Of course, Ayinla Nurudeen, èmi náà mo tó sọ.
Kó má jẹ gbèsè ọ̀nà méjì.
Ìjẹ̀bú ọmọ àdúgbò nǹkan ó ti graduate.
Àti graduate oní mọ́tò.
Ẹ bá débi kan, ẹ bá wa dé, ẹ ẹ̀ fà wá.
Àwọn ẹ̀fọ́.
Ẹ fà wá, ẹ máa ṣàwọn iṣẹ́ tó ní kì.
Ẹlòmíì ò rí kiri yìí rí o. Inú fíìmù mo ti máa rí first time. Èmi náà wọ̀ dàbí mú Ẹ wò kí ẹ wá sílé yẹ̀wò bẹ̀ sí ọlọ́wọ́ concept.
Ibo là ń lọ rọ̀lẹ́? Ibo là ń lọ rọ̀lẹ́?
Nígbà tí mo kọ́kọ́ rí aṣọ yìí, mo rẹ́rìn dákú.
Àti pé ọ̀yà.
Ẹ yókò, ẹ yókò sá.
Ó mọ ó mọ ni ó mọ.
Ẹ ṣe ara ẹ wọ sílẹ̀ níbi. Ẹ lọ wọlé mi lọ́jọ́ wá ṣe ara rẹ̀. Ẹ sáfógun, bàbá tó bá Wá gbéjà wá.
Bàbá sì wà. Wọ́n sì wà lé. Gbéjà súnmọ́ wọn. Ẹ máa bẹ̀. Tó bá fọ́ o ti fọ́kọ̀.
Mi ì lè fọkàn.
Nigerian Army and the Commander-in-Chief of the Armed Forces of Nigeria. We are here to carry out the last wish of your son, who died in an active service, Captain Akinpelu Brahimo.
Tọ́ sí ọgbà lẹ́tà. Ẹ yà mú lẹ́tà jáde, first one. Nǹkan tó ní kẹ́ ṣe, kẹ́ lọ síwájú ilé ìyá wọn ti mọ̀. Ibẹ̀ bá ti ta àpẹẹrẹ tó yẹ máa wọ bẹ̀. Ọ̀yá.
Mọ́mí, ọmọ yìí dúpẹ́ gidigidi lọ́wọ́
Pé ka lẹ́tà straight. Wàá nǹkan tó sọ pé kẹ́ ṣe fóun yẹn, àwọn èèyàn ò tí mọ̀, ọmọ nǹkan tó ṣẹlẹ̀, suspense náà ni. Ẹ wá yọ lẹ́tà jáde.
Mo fi ẹ̀bùn ọ̀gbà ọwọ́ kan sínú lẹ́tà yìí gẹ́gẹ́ bí ẹ̀bùn fún yín láti.
Mo fi ẹ̀gbọ́n ọwọ́ tí ẹ fún mi.
Mo fi ẹ̀gbà ọwọ́ tí ẹ fún mi sínú lẹ́tà yìí láti máa fi ṣe ìrántí mi.
Adé tún tọ̀ sí i. Ẹ fún ẹ̀bùn ẹ̀gbà ọwọ́. Ya, ṣe two step forward. One, two. One, one up. Ẹ̀yà mo fún Musa, ẹ̀yà ẹ̀ mo fún yà ẹ̀, mo fún yà ẹ̀, jẹ́ kó jẹ́ professional yà ẹ̀.
Ẹ má sunkún. Ẹ má sunkún.
Ọ̀yà tó tọ̀ padà.
Oníṣẹ́ lé lọ sí ojú ogun wa.
One, two. Ó máa lọ sílẹ̀. Ẹ̀lú òun ti padà. Ó lè báyìí. Wọ́n ti ṣe báyìí. Lọ báyìí. Wàá lọ. Àwọn méjì wàá mú ní ẹ̀yìn.
Ìjà dópin. Ogun ti ṣẹ́ o.
Ṣọ́ọ̀ṣì ó yẹ kẹ́ pàdé láàrin ìlú tó ṣe.
Olùgbàlà jagun.
Ọ̀yà
Orin ayọ̀ la ó máa kọ́.
ìyá yẹn lọ fún.
Hallelujah.
Ẹ Brazil ìbílẹ̀ tó bá ti ṣe gbogbo yẹn, tó ti ṣe gbogbo yẹn, ẹni ìwọ ti ẹ̀ gbóná. Ọ́fíìsà kẹ́yìn oúnjẹ ni lẹ́dẹ̀ ń fẹ́. Àwọn ọ̀gẹ́ sáà wọ́n yé sọ yẹn kò wọ́n sì serious. Sáà ìjọba Nàìjíríà fún wa ní oúnjẹ ní ẹ̀mẹ́ta, a máa ń jẹun dédé, ẹ̀ ń jẹun dédé, ẹ̀ kò sí wàhálà kílẹ̀.
Slate.
Thank you.
Slate.
Kóńbẹ̀ mọ́mí ìjọba kóńbẹ̀ màmá mi. Rolling.
Slate, sir.
And then
Roll. Slate.
Scene one, Eka master shot. Scene two, Eka medium shot.
Quiet. Quiet. Ìjẹ̀bú. Roll. And then 3, 2, 1, action.
Mommy, on behalf of the Nigerian Army and the Federal and the Chief Commander in the Armed
Action.
Mommy, on behalf of the Nigerian Army and the Commander-in-Chief of the Armed Forces of Nigeria, we are here to carry out the last wish of your late son, late Captain Akinpelu Brahima, who died in active service.
Ẹ dúró jà kí ló tẹ́lẹ̀ ó ṣe dọ̀bálẹ̀.
Still rolling.
Oya, Salu. Oya, correct. Yomi, sit down. Yomi, sit down. Oya.
Rolling.
Action.
Mommy, on behalf of the Nigerian Army and the Commander-in-Chief of the Armed Forces of Nigeria, we are here to carry out the duty of your dear son, late Captain Akinpelu Brahima, who died in an active service. Màámi, ṣé àlàáfíà ni ẹ wà? Mo dúpẹ́ gidigidi fún ìgbìyànjú yín lórí mi. Inú mi kúrò. Ṣùgbọ́n tí ó bá sì jẹ́ ìdàkejì ni, mo ní ìgbàgbọ́ wípé àbúrò mi Ọláyọ̀dé yóò ṣe fún yín ju èyí tí mi ò lè dúró ṣe fún yín lọ. Mo fi ẹ̀bùn ẹ̀gbà ọwọ́ sí inú lẹ́tà yìí gẹ́gẹ́ bí láti máa fi ṣe ìrántí mi.
Ẹ má sunkún. Ẹ má sunkún mọ́, mi má ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀.
Fi àyè sílẹ̀ fún wa láti ṣe irú yẹn. Bàbá, a máa máa yọjú sí yín lóòrèkóòrè.
Yẹ̀mí ò yà wèrè ni.
Orí set ló wà náà.
A ti wèrè wo lórí lójoojú wèrè.
Ẹ padà, ẹ padà.
I'm not okay with that.
Mama, mama, you are not doing well o. Continuity.
Ó láti lọ.
Kò matter.
Oya, pick up.
Mo ti gbọ́. Let's go.
I'm not okay with it.
Pick up, pick up, pick up, pick up.
Actors are ready, pick up. Yomi, I don't want that.
Still rolling.
From where ọmọ yẹn, a máa rí, a máa rí, ó ti yẹ.
A máa máa rí yín. A máa máa yọjú sí yín lóòrèkóòrè.
Yomi, jọ̀ọ́ má rẹ́rìn tó yẹn for real.
Roll.
Mo ní no.
Rolling. Rolling.
Take two.
Action.
Bàbá, ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ò ní fi yín sílẹ̀. A máa máa yọjú sí yín lóòrèkóòrè.
Ah, ṣé wèrè làwọn eléyìí ni? Bóyá gbé pàdé, bóyá gbé ọjà rẹ̀. MB rolling. And then action.
Bàbá, ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ò ní gbàgbé ẹbí yín nítorí a máa máa yọjú sí yín lóòrèkóòrè. Permission to follow.
Táwọn guys yẹn rí nìyẹn, wọ́n ṣe ń náwó yàfùn yàfùn yàfùn, they spend in dollars.
Are you kidding me?
Yes, wọ́n á fún àwọn obìnrin lówó, wọ́n á ní kó lọ ṣe ìdí, wọ́n á lọ Dubai, wọ́n á ṣe owó ẹ̀.
Baby, consider it done.
You sure? Òun náà ti ń já sí nìyẹn.
Nǹkan tá a lè máa ṣe every week ni. Yeah.
Ah, baby, ẹ̀dẹ̀ ń bá àwọn olórí.
No, but business à ń sọ̀rọ̀ nípa èyí.
Business ní àbí? Ó ti di business.
Yeah.
National cake.
Arámidé Lawal lorúkọ mi tí gbogbo èèyàn mọ̀ sí Ìyá Dábírà. Àbẹ́tẹ̀ ni, Àbẹ́tẹ̀ lorúkọ set tá a wà yìí. Ìyá Ọláyọdé ni mo ṣe nínú ẹ̀. Ìyá Ọláyọdé wọ́n jẹ́ kòlàkòṣagbe ní òun àti ọmọ ẹ̀, torí kò sọkọ ọmọ yìí tó jẹ́ bàbá Ọláyọdé. So òun àtọmọ ẹ̀ wọ́n struggle náà ni. Òótọ́ Àbẹ́tẹ̀ ni wọ́n ń gbé, ṣùgbọ́n wọn ò fi yẹn ṣe. Ọmọ ò torí ẹ̀ sọ pé bóyá òun náà fẹ́ kẹ́gbẹ́kẹ́gbẹ́. Ó tẹpá mọ́ṣẹ́, ó ń struggle, ó ń hustle. Ìyá ẹ̀ náà dẹ̀ ń ti lẹ́yìn pẹ̀lú ìwọ̀nba tọ́rọ́kọ́bọ̀ tí wọ́n ní. Ṣùgbọ́n nígbẹ̀yìn gbogbo, Ọlọ́run á gba gbogbo ògo. Yomi Fábíyì wọ́n jẹ́ ọ̀gá mi, wọ́n dẹ̀ jẹ́ èèyàn tó dáa. So wọ́n jẹ́ èèyàn tó dáa. So wọ́n bá ṣiṣẹ́, wọ́n máa ń pè mí torí pé Ọlọ́run fìfẹ́ mi sí wọn lọ́kàn.
Fún mi.
Ṣé gbèrò ló fún ọṣẹ? Gbèrò tí ò ní ṣe lọ́wọ́ olóòórùn yẹn, ìyẹn ni ló máa gbaṣẹ́, kó tiẹ̀ lè gbaṣẹ́ lọ́wọ́ ẹ̀.
Màámi, màámi, mo mọ ohun tí mò ń sọ.
Ẹ ẹ kí ni?
Ẹ má lọ bá o. Ẹ má lọ bá, tèmi yé mi o. Màá rí yín lálẹ́.
Tìyẹn ló sọ yẹn, mò ń lọ bá. Gbèrò lè gbaṣẹ́ lọ́wọ́ ẹ̀, kò dẹ̀ ò lè ṣẹ́rú gbèrò, mò ń lọ bá, mò ń lọ bá irú gbèrò rápẹ́lá lọ́dọ̀ wo nìyẹn.
Orúkọ mi ni Ayọ̀bámi Òjó, àwọn èèyàn máa ń pè mí ní Òyìtà. Mo ní à ń ṣe sinimá kan tí àkọlé ẹ̀ jẹ́ Àbẹ́tẹ̀ Slum.
Èmi ni Ṣemilóore. Ah, ipa tí mo kó yẹn, Yomi Fabiyi fi ojú mi hàn màbo, ṣùgbọ́n mo fi ìdájọ́ ẹ̀, mo fi sí ọwọ́ Ọlọ́run, torí Ọlọ́run nìkan báyìí ló lè dá. Brilliant director, brilliant crew, and so far gbogbo àwọn tá a ti jọ ṣiṣẹ́ náà mọ̀ nǹkan tó ń ṣe, so ó máa ń jẹ́ kí iṣẹ́ easy. Tẹ́ bá wà pẹ̀lú actor àbí actress tó mọṣẹ́, kò ní sí wàhálà, ó máa easy. So it's been like that, ó easy gan, torí pé gbogbo àwọn tá a jọ ń ṣiṣẹ́ náà jẹ́ kó rọrùn fún wa. Láti gbogbo àwọn crew as a whole and àwọn ọmọ iléeṣẹ́ Roclaf náà, wọ́n á jẹ́ kó easy. They are so supportive. Ká tó mú gbá wọn àti bá wa mú, so ó really wà very very interesting. Àwọn ohun tá a ní fún wọn náà ni pé kí wọ́n, tí sinimá yìí bá ti jáde, Àbẹ́tẹ̀, ẹ jọ̀ọ́, gbogbo yín ẹ lọ bá wa wò ó. Tó bá jáde sí YouTube, ẹ lọ wò ó. Tó bá jáde sórí igbá, ẹ lọ rà á, because film tí yóò máa, ẹ máa rẹ́rìn-ín, ẹ dẹ̀ máa kọ́gbọ́n. Ayé ò ní gbóná, but time tá a wà yìí, sinimá tí ó bá mú pé kínú èèyàn dùn, kéèyàn rẹ́rìn náà wà very important. And nínú sinimá ilé yìí, ẹ máa rẹ́ kọ̀kọ́, ẹ dẹ̀ tún máa rẹ́rìn. You will be entertained. That's one thing I'm sure of. You will be entertained, yeah.
I don't care if it is bottled water or paper water or even, I don't care. Please. Má fi orúkọ mi. Don't, please, don't even try it. Má gbé mi wálẹ̀. Ẹni tó náà ti gbéga ni mí. Má gbé mi wálẹ̀. I don't like it. Please. Wá jókòó pẹ̀lú àwọn ọ̀rẹ́. Wá bẹ̀rẹ̀ sí í ṣe. No. Kí ni mo wá kiri? Oh, no, you're telling me you want to do POS pure water for a man that has got three vaults of foreign ọmọ yẹn tó wà bẹ́ẹ̀ in cash. Ṣé torí mo sọ pé mo ti ní access sí? Owó yẹn ń fẹ̀ sí every day. I have offshore accounts. Wọ́n ní pure water. Can you tell your Dangote? Kò sẹ́kù wọ́n ló wá kò fún Dangote. Ṣé torí they can't disclose my income because of who I am? Why are you doing this to me, please?
Orúkọ tèmi ni Ọládẹ̀jọ Mariam Ọpẹ́yẹmí. Ọmọ ilé ẹ̀kọ́ Rocklab Studio ni èmi. Mo kópa gidi níbẹ̀, èmi náà ta ọjà, and the cinema and the movie is very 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 interesting. Iṣẹ́ yẹn dẹ̀ wà okay gan. Iṣẹ́ tó dáa ni. Kò sí iṣẹ́ tí ọ̀gá mi lè ṣe tàbí tí wọ́n kópa nínú ẹ̀ tàbí tí wọ́n kọ tí ò kí ń wà okay. So kò sí doubt nínú iṣẹ́ tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́. Nǹkan tí mo ní fún àwọn ará ilé ni wípé tíṣẹ́ ìbá jáde, kí wọ́n má hesitate láti wò, cause iṣẹ́ tó ta ni, kò ṣeé dúró wò ni, iṣẹ́ tó wà okay tó kí gbìngbìn.
Ṣó gba méjì wọn? Kí ló lè tó yẹn náà, madam? Kí ló dé tẹ sáré jágbà gbà lọ́wọ́ mi sí?
Nígbà tẹ́yìn náà nájà dáadáa, gbogbo nǹkan ló ti wọ́n lọ́jà.
Ṣé mi ò ní right láti nájà ni? Ẹ ti insult mi now. Ẹ kó wa, ẹ kó wa. Ẹ pánkọ́ àti ṣúgà. Ìgbà gbogbo nǹkan yín ló wá wọ́n gógó yìí. Ẹ fi ẹ náà sí. Ẹ bá ń fẹ́
Owó yín àgbà, ṣé ẹ gba 650 bẹ́ẹ̀?
Change mi ṣe 650. 550 change. Ẹ̀yin ẹ bẹ̀rẹ̀ sí ní ṣì. Ẹ bẹ̀rẹ̀ sí ní ṣì. Gbogbo nǹkan tí mo rà, change tó yẹ kí n gbà.
Táfọ́jú ni.
Olabisi is a blind girl. Demilade's advisor. She goes to her for advice regarding the business she set up for Thompson. She explains to her that she Asks Thompson for an account on the business and Thompson gets furious about it. So she wants to know if what she did was wrong. Olabisi tells her it's wrong because as soon as she set up the business for him, she's supposed to forget about it.
Okay, now, quiet down. So you are starting. Silence! Abisogun, silence! Níbi bíi.
Quiet ẹ jọ̀ọ́, ó tó.
We assume kò ti ṣàlàyé fún un. Adi, ayé àgbẹ̀, you are blind. Orí ìdúró ló wà. Ṣé kò jù bẹ́ẹ̀ lọ? Ọkọ̀ yìí báyìí, wàá jókòó. Wà ní, what's the character name? Demilade. Demilade. Tí nǹkan bá máa ṣẹlẹ̀ lọ́la tó máa sọ pé British máa ń ṣáájú àwa táwa Nàìjíríà mọ̀, àwa táwa ń di ẹ̀ lọ. So I am officially a government worker nínú UK, mo legal. Ní outside UK, òun ló ń pè ní espionage. Wọn ò gbọ́dọ̀ mọ̀, wọ́n máa bẹ́ orí mi sógun ni. But eléyìí tó ṣe, ó jẹ́ kí n mọ̀ dájúdájú pé o nífẹ̀ẹ́ mi. Òun ni mo ṣe try láti nà fún ọkùnrin. I hope I'm safe with you.
Orúkọ mi ni Títílọpẹ́ Atọ́lágbé. Mo kó ipa tí à ń pè ní Démiládé. Orúkọ mi nínú eré yìí ni Démiládé. Láti ṣe gbogbo ẹ̀ ní kúkúrú ká má fọ̀rọ̀ gùn. Mo nífẹ̀ẹ́ driver mi, but mi ò jẹ́ kó mọ̀, then mi ò mọ̀ tí mo ṣe fẹ́ sọ. Mo kàn ń fi scope, you know now. Mi ò lè sọ, I'm posh. Mo posh. Okay, so mi ò lè sọ fún driver mi pé mo nífẹ̀ẹ́. Then I was looking for means of explaining to him how I feel about him and stuff. So that's just the main summary of it all. Ọ̀gá mi ni Yomi Fabiyi. Wọ́n fún mi, wọ́n rí mi, wọ́n dẹ̀ rí potentials in me. Wọ́n dẹ̀ fún mi ní opportunity láti learn under him. I joined the school. Mo darapọ̀ mọ́ ilé ìwé Rocklaf. Mo ń kọ́ ẹ̀kọ́ ní abẹ́ ọ̀gá mi, Mr. Yomi Fabiyi. Mo dẹ̀ ń jẹ́ alábàáṣiṣẹ́pọ̀ ní àti kékeré. I'm still trying to grow. Mo ṣì ń try láti dàgbà sókè nínú iṣẹ́ tíátà yìí. Ẹ máa retí oríṣiríṣi suspense nínú eré tí ó ń bọ̀ yìí because tí mo ṣe sọ tẹ́lẹ̀, summary everything náà ni pé báwo ni ó ṣe possible kí ọ̀gá kó fall in love pẹ̀lú driver ẹ̀? Ah, ìyẹn le gan-an, mi ò mọ tí mo just wait and see.
Òwe ni mo fi pa fún ẹ. Á dẹ̀ dà kó gbọ́. Má tún fi ọwọ́ ara ẹ bà relationship jẹ́. Ọmọkùnrin yóò bèrè lọ́wọ́, ó wù ẹ́ látọkàn ló ṣe fún un. Ó wù ẹ́ látọkàn ló ṣe fún un. Á dẹ̀ á ṣe láǹfààní tó o bá gbọ́.
Ṣé mo pé ẹ̀yin nìkan náà lẹ lè bá mi sọ̀rọ̀ tí mo lè gbọ́? Ó dùn mọ́ mi o, kò dùn mọ́ mi o. Mo ṣáà lè gbọ́rọ̀ sí yín lẹ́nu náà ni, àbí? Ẹ ṣé gan, thank you. Thank you very much, ma. Ṣé wọ́n kì í ṣe ti jẹun?
Mo wà òkè, mo wà pa.
Ẹ ṣọ́ pé ní anything. Okay, ṣọ́mọdé yín kò.
Kò ń ṣe obìnrin nìkan ni ẹ máa ń jowú. As a matter of fact, owó àwọn ọkùnrin ju tẹ̀yin obìnrin lọ. This frame, imagine this is a litmus test. This frame will be in your house. Wàá gbé síbi kan bí so that any of your business associates, your colleagues, even your family tó bá dé, wọ́n mọ̀ pé eléyìí o untouchable. Àbò fẹ́ jà mí yàn.
Àfọ̀.
Let me check where I'm going to put this. Oh! Boom. Oya radar. Ibi ni.
Oh, that's so nice of you.
Ah ah. Àwa mi fi lè sí. Àbí kí n má fi sí?
Oh, that's okay. Well, okay, pẹ̀lẹ́.
O love me débẹ̀.
Yes.
Are you sure?
Yes, I do.
Máa gbé sí o.
Gbèsè. Àbí ṣo fẹ́ ká gbèsè bí báyìí?
No, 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 no. Eléyìí ti wà okay. Jẹ́ kó wà, jẹ́ wà, wọ́n á ti rò bí àwọn ti rí ìyàwó.
Okay.
Tó bá kọ̀ máa wọlé, tó bá kọ̀ bá mi tí mo lúgọ síbí ni.
Yeah, that's nice.
Ó farabalẹ̀, ó ṣẹ̀dá ẹ̀. Down and love her. In behind it.
Thank you very much.
Ẹ̀yin náà wá ṣe fàájì bí àbí?
Yes.
That's good. I'm also a club member.
Oh, nice to meet you again.
Okay. That's your friend. Okay, it's all right. I'll join you later.
Oh, okay.
Sorry, the convenience.
Okay.
It's all right. Be good.
Yes, bó ṣe wá wà yìí o, mo fẹ́ kó bá mi gbé sí iwájú ẹnu ọ̀nà ẹ̀ àbí kò gbé sínú yàrá níbi tó ti máa máa jíire láràárọ̀ tí èrò ọkàn mi máa wá sínú ọkàn ẹ pé èmi ni mo ṣe fún ẹ.
Jésù tán tẹ́lẹ̀ fúnra mi kọ́ máa jíire láàárọ̀, tí máa jíire lọ́sàn-án, máa tún jíire lálẹ́.
Yes.
Yeah, bó ṣe yẹ kó rí gangan ló sọ yẹn. But I want it this way. Nítorí pé àwọn ọkùnrin náà, èyí máa ń rò pé ẹ̀yin obìnrin ẹ jowú jù wá lọ. Àmọ́ owó ọkùnrin ó ju tẹ̀yin obìnrin lọ. So I'm going to be changing the narrative. Now, this portrait will sit in your sitting room. Wàá gbé sí ọ̀gọ́gọ́, ó lè má gbé síbi somewhere around here. Tó jẹ́ pé tí ẹnikẹ́ni tó bá wọnú bí, as in ẹnikẹ́ni ni mo pè ó, wọ́n á mọ̀ pé you are engaged and I am your sweet. Má sọ pé àràbà tán ni mí o.
Orúkọ tèmi ni Ọlátayọ̀ Amọ̀kadé tí gbogbo èèyàn mọ̀ sí Ìjẹ̀bú. Mo wá láti ìlú Ìlẹ̀ṣàn, ibẹ̀lẹ̀ àti gbé bí mi lọ́mọ. Ìyẹn ní agboolé Mr and Mrs Kọ́láwọlé Christiana Amọ̀kadé tí wọ́n jẹ́ bàbá Fúnbí àti ìyá Fúnbí. Kọ́lọ́n kó bá mi fi ọ̀run kẹ́ bàbá Fúnbí.
Ó yá, dédé ẹ máa lọ. Ẹ má sọ sórí burúkú, ẹ má sọ lójú àwọn ọmọdé. Káwọn ẹlẹ́ẹ̀kí àgbà wọn lọ́kọ̀ alárúgbó ní. Wọ́n dà ní. I say what are they? What are they? What are they?
My guys, how are you?
Wọ́n ti dé ọwọ́ àwọn olóyìnbó wọn sọ English.
How are you? How's your mommy? Báwo ni ọjọ́ mommy yìí gan? Ẹ ti jẹ́ biscuit lè.
Ó ní ìwọ ló ń sọ. Ó ṣe ń gbé kí ní ẹ̀ mọ́lẹ̀. Ṣé ní ẹ̀ lọ́kàn? Ilé bára mi.
Oko eré Àbẹ́tẹ̀ la wà lóòótọ́, èyí tí Yomi Fabiyi tí wọ́n jẹ́ olùdarí, written and produced by Yomi Fabiyi, tí a pè àkọlé rẹ̀ ní Àbẹ́tẹ̀. Kí ló wà ní Àbẹ́tẹ̀? Kí ló ń ṣẹlẹ̀ lábẹ́tẹ̀? Àwọn wo ló ń gbé bẹ̀? Ìwà wo ni la máa ń rí ní Àbẹ́tẹ̀? Ǹjẹ́ ọmọ rere máa ń tibẹ̀ jáde? Ǹjẹ́ positive, negative máa ń jáde láti bẹ̀? Èmi máa ń rí dájúdájú pé gbogbo ẹ̀yin ará ilé, ẹ lọ watch out fún Àbẹ́tẹ̀. Àwọn ọmọ mi lè lọ private school, kọ́mọ mi jáde láti Àbẹ́tẹ̀ kó lọ public school, kó jẹ́ pé àwọn ni governor lẹ́yìn ọ̀la. But just watch out for this Àbẹ́tẹ̀, kẹ́ mọ nǹkan tí mò ń sọ. I still remain myself, Ọlátayọ̀ Amọ̀kadé aka Ìjẹ̀bú, ọmọ olùkọ́sọ àtọmọ olùkọ́sọ̀lá oníkọ̀ọ́bẹ̀ ìlẹ̀jà, ọmọ mẹ́mú mẹ́mọ́ rẹ̀ gbénú gbòkó bẹ́ẹ̀ náà rẹ̀ ìgbérè náà kó bẹ́ẹ̀ ní bẹ́ẹ̀ ní gbọ́mọ dání yòdá ní kékeré, ọmọ arẹ́ gùdú, ọmọ bá fún bí iye fún bí bá fún bí rè kú níjọ́sí. Orí ètò náà la ṣe wà, kí la rí gbọ́, ẹ máa wò ó, ẹ má yí kúrò, tẹ́ bá ti yí ìran yín dín kan nìyẹn o.
Ekàn mi, ekàn mi, ekàn mi, ekàn mi. Ọjọ́ mi, ọjọ́ mi ẹnu àgbàro.
Ẹ máa lọ lé o, ẹ kúrò lóru.
Ẹ tẹ̀lé ẹ wò.
Màámi.
Gbèdé ẹ rè you are what? Ẹ wọ́n ẹ pàtẹ́wọ́, ẹ pàtẹ́wọ́, ẹ pàtẹ́wọ́, ẹ pàtẹ́wọ́. Sórí lákọ̀ọ́kọ́ abàtẹ́mi abẹ́tẹ́rẹ́ jókòó tẹ́sí kékeré.
Orúkọ mi ni Mustapha Ṣọlágbadé. Mo ń ṣe role Ọláyọdé lórí set Àbẹ́tẹ̀. Àbẹ́tẹ̀, film produced by Taiwo Oni, then directed by Yomi Fabiyi. So we are here together with my brothers, Yomi Fabiyi himself, the creative directors, and then Ijebu is here as well, myself, Oyita, and co-others.
We are trying to bring out the magic, the best in ourselves, so that we can make you people laugh at home and learn. Orúkọ ti tèmi ni Mustapha Ṣọlágbadé. Mo ń ṣe role driver Ọláyọdé tó jẹ́ ọ̀rẹ́ Gbénró nínú iṣẹ́ yìí. Role tí mò ń ṣe nìyẹn. Message tí mo ní fún wọn ni wípé gbogbo nǹkan tí èèyàn bá ń ṣe láàyè, kéèyàn má tanra ẹ̀. Tó bá lóun tànyàn wípé o ò fẹ́ káwọn èèyàn mọ bó ṣe tó àbí bó ṣe rí àbí bó ṣe ṣe àbí bó ṣe, kò ń ṣàwọn èèyàn ló ń tàn, ara ẹ̀ ló ń tàn. Nítorí ohun tó jẹ́ kó o fi rí àǹfààní, kó o fi ríràn lọ́wọ́, o ti fi ṣakọ, o ti fi tan ara ẹ̀ nígbà tó lùrànlọ́wọ́ dé, o ti fi tan ara ẹ̀ pé ìwọ ló tó báyìí, ìwọ ló rí báyìí, tó dẹ̀ jẹ́ sí wípé o ò ní nǹkan kan, o ò tó nǹkan kan. Àmọ́ bí tó ti ń ṣe olùrànlọ́wọ́ ṣe kí ni, ó gbẹ̀gbẹ́ ẹ̀ kọjá, ó lọ bá next person tóun ní ìdìrànlọ́wọ́. So the moral of the story is ká má ṣe jura wa lọ. There is more to this film. Tẹ́ bá ti wò á yé yín dáadáa.
Ta ló wà mẹ́rin?
Sound rolling.
Scene 30, Ekam, two shot on Ṣemilóore and Gbénró.
And then act it.
Ah! Kí ló ṣẹlẹ̀ gangan náà? Just tell me, kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀ bíi ti báwo? Mo sọ fún ẹ pé ibi tí mo ti yọ owó tí ò yẹ kí n ṣé òwò ẹ owó dẹ̀ kí n máa kárò sọ
You're not getting it. Okay now, ṣe òun sọ fún yín sí pé èmi tí mo sọ pé ká ṣe investment tí mo dẹ̀ rò pé okay, you can see triple of that money, ọ̀dẹ̀ ni mí. Ṣé ìsìn kí wá sọ pé owó yẹn ọ̀rọ̀ yìí ṣe business lọ́wọ́ nítorí owó yẹn kí wá lọ sínú vault pé okay, do you know what it takes to open a vault? Not local currency.
Again, ẹ̀rín tó ń rí yẹn múra sí o.
Àárí mi. Ẹ jẹ́ ká pick up ẹ jọ̀ọ́.
Pick up báwo?
Ṣé bó lòun
O tẹ̀ sí rest lọ́yẹ̀ ìṣẹ̀ ìṣàánú ẹ̀, o ti rest.
Dúró.
Jọ̀ọ́.
Ṣe dáadáa ọ̀rẹ́ mi. Ó ẹ wọ́n ṣẹlẹ̀ kò bínú ẹ̀ dáadáa ni.
Kò bínú ẹ̀ dáadáa.
Ẹ ìwọ tó ń bínú. Roll.
Ànígbà wo ni
Ẹ bá ti
Roll òyìn táwọn ń bínú bọ̀ ni roll.
Take two.
And then act it.
Mo nígbà wo gbogbo ni mo fẹ́ gbowó ni mo sọ. Ah! Ṣó fẹ́ gbẹ́lẹ̀ mọ́ mi lójú ni? Mo nígbà wo ni mo fẹ́ gbowó?
Ní sùúrù, ní sùúrù. Èmi kọ́ ni mo jẹ́ lówó àṣẹ business ni. Yes!
Ẹ gbà mí, wọ́n kọ́ ló jẹ́ mi lówó àṣẹ business ni. Ẹ tí business ò bá ṣe mọ́ dẹ̀ fún mi lọ́wọ́ mi, you are a big boy, ó lówó lọ́wọ́. Kí ló tí mo máa fi àjẹ́ mi now? This is not nice. Ìwà ìkà nìyẹn because you have the money. Tó o bá lè lọ mú owó nínú international.
Ó bẹ̀rẹ̀. Pick up, yeah, pick up, pick up, pick up.
Ó fẹ́ padà tún ṣe ni.
Ẹ filẹ̀, pick up.
Bàbá tí mo ní kó bá record.
Pick up.